Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti sọ̀rọ̀ nípa ipa tó kó lásìkò ìwọ́de EndSARS tó wáyé lọ́dún 2020, pàápàá lẹ́yìn tí àwọn ológun ṣínà ìbọn fún àwọn olùwọ́de náà ní Lekki Toll Gate. Sanwó-Olú tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan. Ó ní òun gbé àwọn ìgbésẹ̀ tó yẹ láti paná ọ̀rọ̀ náà ní tùbínùbí kó tó di rògbòdìyàn lálẹ́ ọjọ́ 20 oṣù kẹwàá ọdún 2020. Sanwó-Olú tó sọ pé èmi ni gómìnà àkọ́kọ́ ní Nàìjíríà tó lọ bá àwọn olùwọ́de láti pẹ̀tù sí wọn nínú. Èmi sì ni gómìnà àkọ́kọ́ tí yóò gbé ìgbìmọ̀ kalẹ̀ láti rí sí ọ̀rọ̀ àwọn onírúurú ẹ̀sùn kan tí wọ́n fi kan àwọn ọlọ́pàá lórí ìdájọ́ òdodo kí àwọn ọmọ Nàìjíríà lè rí ìdájọ́ òdodo gbà lórí ọ̀rọ̀ ọ̀hún. Èmi sì ni gómìnà tó gbé ẹ̀bẹ̀ àwọn olùwọ́de lọ síwájú ààrẹ Muhammadu Buhari. Kódà lóru ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, mo lọ káàkiri àwọn ilé ìwòsàn láti yọjú sí àwọn tó farapa, bẹ́ẹ̀ sì ni mo ṣe ìrànwọ́ iṣẹ́ àtàwọn nǹkan míì fún àwọn tí ọ̀rọ̀ náà kàn. Àmọ́ ìgbà àkọ́kọ́ rèé tí màá mẹ́nu bà ọ̀rọ̀ ọ̀hún. Ta ló wá pàṣẹ fún àwọn ológun láti dáná ìbọn yá àwọn olùwọ́de? Nígbà tí àwọn akọ̀ròyìn béèrè lọ́wọ́ Sanwó-Olú ẹni tí ó pàṣẹ fún àwọn ọmọ ológun láti yìnbọn sí àwọn olùwọ́de ní Lẹ́kì ọ̀hún, Sanwó-Olú ní ọ̀rọ̀ náà kọjá agbára òun àti pé òun kò láṣẹ lórí àwọn ọmọ ogun Nàìjíríà. Ó ní ta ló pàṣẹ kí àwọn ológun yìnbọn? Ta ló pàṣẹ fún CPS ọlọ́pàá láti kọ ọ̀rọ̀ sí òun lẹ́nu níléègbé Magodo lọ́jọ́sí? Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí òun ò lè dáhùn báyìí. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard Television.